الكتاب يعرفونه كما يعرفون أبناءهم وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون. الحق من ربك فلا تكونن من الممترين.
Àpèjúwe Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala ìtọ́ pọ̀lọpọ̀ bá ń lẹ̀ òun ni pé àfàgbà Sheikh Ali radiyallahu ta'ala anhu nígbà máa ké Usman bin Fodi ẹ̀ ní gbogbo ara sì gbà á. Ṣé Adam ló fi tíra yẹn jẹ́ nínú Islam fi Nàìjíríà nígbọ́rọ̀ ọmọ lẹ́sẹ̀ ńlẹ̀ kìí sọmọ kéwu Usman Fodi. Iṣẹ́ títí à ń sè. Ẹ̀kẹ́ ni tíra máa ń ṣiṣẹ́ ìlẹ́àm lọ sí Suratu Yunus.
وإن كنت في شك مما أنزلنا إليك فاسأل الذين يقرؤون الكتاب من قبلك لقد جاءك الحق من ربك فلا تكونن من الممترين.
Tíra ni ó kílẹ̀ rẹ̀ ìtọ́ bá fẹ́ dàrú òun ló fa ọ̀rọ̀ Anabi Dawud aleyhi salatu wa salam. Ntí wọ́n lélẹ̀ ta kó tọ́pọ̀lọpọ̀ èèyàn sì ṣe ń tẹ̀síìrì lọ kárí. Òun ni pé Anabi Dawuda aleyhi salatu wa salam ọgbà ìyàwó Auraya ọ̀ràn Auraya lọ sógun ọ̀pá 99 ìyàwó Anabi Dawuda ìyàwó Auraya wọ lójú ọwọ́ apá ó fi kún ìyàwó rẹ̀ pọ́gọ́rùn níta balẹ̀ tó kálukú sí fanu. Àwọn àfáà sì ké láyé wọ́n wí. Tíra ló yanjú ẹ̀ fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ìrẹ́àmù yìí pé a gbọ́dọ̀ wádìí àárín yìí. Torí ẹni a bá pè lánàbí Ọlọ́run ìròyìn mẹ́rin ló wà fún wọn. Ọ̀kan nù ròyìn wọn ni àmánà. Dídù àmánà ni ìyá náà. Kọ̀bọ̀rọ̀ dalẹ̀ tó bá jẹ́ pé dáwọ́dì àsọ̀rọ̀ eléyìí wọn á yọ kó nù ànábì Ọlọ́run ni kọjá ànábì Ọlọ́run mọ́. Torí ìròyìn tá a màmá ànábì Ọlọ́run àmánà tó kí ló wá ṣẹlẹ̀ tọrọ yìí fún wáyé tó ìyẹn tíra ló yanjú ẹ̀ fún wa yí pé yìí tí wọ́n tiẹ̀ ń wí yẹn kò ní ìbátan kankan pẹ̀lú Dáúdà rárá. Nítorí wá ṣẹlẹ̀ tó fà á ibi tọrọ 99 ti wá tó fi dọgọ́rùn-ún ìmọ̀ ní ìrẹ́ àmú tíra ló fi yé wa yí pé náà wàá gbé wa lọ bí àyà míì yí pé.
قال أتاك نبأ الخصم إذ تسوروا المحراب إذ دخلوا على داود ففزع منهم قالوا لا تخف خصمان بغى بعضنا على بعض فاحكم بيننا بالحق ولا تشطط واهدنا إلى سواء الصراط إن هذا أخي له 99 نعجة ولي نعجة واحدة فقال أكفلنيها وأنت لي بالخطاب. قال لقد ظلمك بسؤال نعجتك إلى نعاجه وإن كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض إلا الذين آمنوا وعملوا الصالحات وقليل ما هم. وظن داود أنما فتناه.
Ìmọ̀ lójó yé wa tíra ni ìrẹ́ àmú àwọn afáàjọ yà báwọn tó kílẹ̀ àní yí pé adájọ́ ni Dáúdà gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Now Dáúdà wà nínú ìrábì rẹ̀ tí ń sin Ọlọ́run.
دخلوا على داود
Lọ́wọ́ wá wà nulẹ̀ lórí yí pé ọ̀nà tí wọ́n á gbà wọlé tọ̀ wọn táwọn màláíkà máa ń gbà wọlé tọ̀ ànábẹ́ lọ ọkàn rí kọjá lù wọ́n ni ẹ̀rú bá Dáúdà yẹkùnmí tí mo tì tó mo ní ẹ̀ lójijì ẹ̀mí rẹ̀ ọgbọ́n àwọn wá sọ pé rárá o, ẹ má bẹ̀rù o.
وفزع منهم. قالوا لا
Èso.
خصمان بغى بعضنا على بعض.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ Adájọ́ ni wọ́n á ní tó ṣẹlẹ̀ ni pé ọ̀kan lápá apá kan ló ba apá kan sí la torí ẹ̀ wá.
فاحكم بيننا بالحق ولا تشطط واهدنا إلى سواء الصراط.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ afẹ́kọ̀ọ́ dájọ́ ìdédé kọ́ mọ́sáàbòsí kò gbé aṣẹ́ rẹ̀ ẹni tó bá wà lọ́nà.
إن هذا أخي له 99 نعجة ولي نعجة واحدة.
Sọ̀rọ̀ màá yá mi yìí, òun ní ràkúnmí 99, èmi lẹ́yọ̀ kan.
فقال أكفلنيها وأتني بالخطاب.
Tọ́.
فقال
Ọwọ́ á ní ẹyọ kan tèmi kí n mú wá. Ọgbà àmọ́ mi lọ́wọ́ ẹnu ẹ̀ sì dùn. Bàbá ni ó sọ̀rọ̀ mí.
قال لقد ظلمك بسؤال نعجتك إلى نعاجه.
Bó ṣe rojọ́ tán, Dáúdà wá fèsì ẹnì kejì ni. Ó ní ràkúnmí, ìwọ ní ràkúnmí 99, òun lẹ́yọ̀ kan. Ó tún ní akó ẹyọ kan tiẹ̀ kó fi kún tiẹ̀ kó máa jẹ́ 100. Ó ní pẹ̀lú ìbéèrè tó béèrè
لقد ظلمك بسؤال نعجتك إلى نعاجه.
Ọ̀sàbòsí pẹ̀lú ìbéèrè tó béèrè ràkúnmí ẹyọ kan rẹ̀ hun.
وإن كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض إلا الذين آمنوا
Ó ló ti pọ̀ nù yín, Dáúdà sá ń dáàbò ni. Ń dáàbò ẹni wò ni pé bó ti pọ̀ nù yín bẹ́ẹ̀ ṣe máa ṣe nu. Sápá kan mọ̀ bọ́ apá kan sí tẹ́ ẹ máa jàǹbá ara yín. Àfẹnutọ́ bá nígbàgbọ́ nu yín tó bá gbọ́ lọ́wọ́ ọba gbọ́ nìkan ló kù.
وعملوا الصالحات وقليل ما هم.
Tó ṣiṣẹ́ rẹ̀. Dáúdà lọ tiẹ̀ kéré, ó kéré nu yín tí ó wà lórí ọ̀nà.
وظن داود أنما فتناه فاستغفر ربه.
Ojúlé kéwù nù.
ظن
Ojúlé kéwù ni wọ́n sọ̀nà Dáúdà.
أنما فتناه.
Adájọ́ ni ìtò mú dáná nù kò gbóbi. Ìtò mú dáná ní bọ́lọ̀ ní abádáwúdá. Ọwọ́ agbẹ́jọ́ ẹnìkan. Ẹjọ́ apá kan lọ gbọ́ ọ̀gbọ́ kejì. Ẹ wọ́n fẹ́ sọ̀kalẹ̀ dájọ́ òun báyìí. Yìí ti ń dààbò, yìí ti ń dààbò gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run. Ọlọ́run èé fi wọ́n lẹ̀ lọ pé gbogbo bí ọba wà láti sọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run. Tó ọba fẹ́ lọ jìnnà lẹ́ẹ̀kan náà nìkan wọ́n dọ̀ padà pé káì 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 káì. Ọlọ́run èé fi àwọn ànábì rẹ̀ lẹ̀. Yìí ti ń lọ lórí mistake ni. Kọ́ sọ̀kalẹ̀ báyìí Ọlọ́run sọ ọwọ́ sọ̀kalẹ̀.
ظن داود أنما فتناه.
Dáadáa ni àti rọ́ǹkì. Fìtínà ńlá ló dé yìí o. Ẹnìkan lẹ́nu mọ́ kàn gbẹ́jọ́ rẹ̀. Èyí tẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹnì kejì pé ń gbọ́ báwo ló ṣe rí tí fi ń dààbò.
فاستغفر ربه.
Òun ló bí sìgìfáàrù, ó wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run.
وخر راكعا وأناب.
Gẹ́gẹ́ bí ìṣesí rẹ̀, àràrọ̀ kí á nà.
وأناب.
Ọba sáré wólẹ̀ fọlọ́run.
وغفرنا له وغفرنا له ذلك.
Ọlọ́run lérí ẹ̀. Ọlọ́run nígbà tó ti máa ṣiṣẹ́ rẹ̀ láti ṣe àmójúkò ń bẹ̀ fún wọn Dáúdà.
وإن له عندنا لزلفى وحسن مآب.
Ọlọ́run lè tó ṣe wọ́n sọ kalẹ̀ lọ́dọ̀ wa kò sì jẹ́ ọkùn. Ẹni wa náà ní ọ́tẹ́lẹ̀ ayọ̀ ọkùnrin ẹni tó súnmọ́ àwọn Ọlọ́run.
يا داود.
Ọlọ́run tó Ọlọ́run látò ní Dáúdà.
إنا جعلناك خليفة في الأرض.
Wọ́n ṣẹjọ́ dá mọ́ o.
فاحكم بين
Irú ẹjọ́ tòní tó dáhùn ò tó gbọdọ̀ dá mọ́. Kọ́ ọgbọ́ ọkọ̀ gbẹ́kọ̀ ẹjọ́ apá kan.
فاحكم بين
Ọ̀gbọ́ tẹni kejì. Ó sì mú àpò. Ọlọ́run má tó ṣe bẹ́ẹ̀ mọ́ látòní lọ o.
إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى.
Ọlọ́run látòní máa dájọ́ déédéé dọ́gbadọ́gba ní kó máa ṣe. Má tẹ̀lé fẹ́nu rẹ nínú ọ̀rọ̀ mọ́ o.
فيضلك عن سبيل الله.
Jẹ́ sọ̀kalẹ̀ rẹ̀ torí àkókò.
إن الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد بما نسوا يوم الحساب.
Inú iṣẹ́ títí rà sí ni.
الله.
Èyí wọn lélẹ̀ fún àwọn náà làbá máa ké lọ fá. Tíra lọ yanjú ẹ̀ fún wa pé hàn. Ọ̀rọ̀ pọ́ gbàyàwó kọ́ o. Ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní. Èyí tí fi ráńdọ̀ pẹ́ ẹ̀ tíra kíkọ wá wà lórí nǹkan méjì. Bẹ́ẹ̀ bá kọ̀wé, ìmọ̀ kíwèé lọ jẹ́ al-hidaya aw dalal. Al-hidayatu
أو الضلالة.
Àyà méjèèjì lọ́wọ́ wá, ìwọ ni wàá máa ń tọ́ ọkọ̀ kó o sì máa ń tọ́ sọ̀rọ̀ lélẹ́. Tọ́lọ̀ bá ṣàánú rẹ̀ tó bá kọ́ lé ní ìmọ̀nà yóò máa jẹ́ alif lam dhalikal kitabu la
لا ريب فيه هدى للمتقين.
Àmọ́ tó a pé ti dọ̀là ni lọ sí Bákọ́rà.
إذ قال موسى لقومه قالوا ادع لنا ربك يبين لنا ما لونها قال إنه يقول إنها بقرة.
Lọ sí Bákọ́rọ̀ 69, ìgbà tí Al-Qur'ani sọ yìí pé fawailun lilladhina yaktubuna al-kitaba bi'aydihim thumma yaquluna hadha min indillahi.
وويل
Karakara 69 ní sura 69 ní Suratul Baqara. Aya alif lam dhalika al-kitabu la rayba fihi hudan lil muttaqin. Fẹ́ni tó bá kọ tírà lérí ìmọ̀nà yóò máa jẹ́ tiẹ̀.
كتاب أيديهم.
Ẹn àbí 79. Àmọ́ tó akọ bá kọ lérí dọ́là tọ́jà pé tó bá dọ̀là wọ́n gan fúnra rẹ̀ ó wo nǹkan tó kọ ọ wà ní ìbànújẹ́. Tí a bá wà lọ́dọ̀ tí ń kọ̀ nǹkan tí ń kọ̀ nǹkan tí ń kọ̀ nǹkan, gbogbo àwọn tó pé tí wọ́n kọ láyé kó sáà máa bú yàn ni.
فويل للذين يكتبون الكتاب بأيديهم.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run gbogbo àwọn tí wọ́n kọ, gbogbo àwọn tí wọ́n fọwọ́ ara wọn kọ nǹkan, àwọn kọ nǹkan kọ nǹkan wọ ara wọn náà wọ́n fi kọ́, àmọ́ gbà wọn kọ́ tán.
ثم يقولون هذا من عند الله.
Wọ́n á gbé sọ́dọ̀ Ọlọ́run, wọn ní asábìnrin ìdí láàyè ọ̀pọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá.
ليشتروا به ثمنا قليلا.
Wọ́n lè ta lówó pọ̀ tọ̀ ní.
فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون.
Méjì títí a máa ṣe náà nù orin tí fi kó lẹ̀. Ìmọ̀ kọjá ìdáyà.
أو الضلالة.
Àbí kó sì jẹ́ kí ni
أو الضلالة.
Gbogbo ń tẹ́lẹ̀ bá fẹ́ kọ́ láyé kọ́ wá ronú ọ̀la máa fi ọkọ̀. Ẹ̀ka tọ́lọ̀ ń fún àfa wa kàkà ń ṣe yìí gẹ́gẹ́ bí dókítà ṣe ìfìwé náà fún wa. Àwọn ajínigbé tí ń bọ̀ lẹ́yìn tí wọ́n èdè tí wọ́n bá dé wọ́n ṣàdúrà fàfà. Lọ́jọ́ gbogbo ẹni tí bá kọ̀ nǹkan láyé tó bá kọ́ tẹ́mi rẹ̀ ọ̀bá gún. Ẹkú tó sùnù kò tó pọ̀ o. Pàápàá jùlọ àwọn tó abẹ́nákí ni wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn sí. Tó bá dénú kòtò yóò sun ẹkún torí gbogbo àwọn àfọ àràfà ló ti ba kàrí àwọn jẹ́. Ló fi já sí yí pé ọ̀tọ̀ ló tọ̀rọ̀, ọ̀tọ̀ lódodo ọ̀rọ̀. Tẹ́yìn bá gba academic life tí ì bá ti pọ̀ máa gbàlagbà tí wọ́n fẹ́ sì tọ́ kó tó já náà tọ́wá rí bí ẹ̀kọ́ tí ò wá fi ẹ̀sìn ọlọ́wọ́ ọba lẹ̀ yóò níyọnu. Torí gbogbo mọ́lẹ̀ tí èdè yàn nìkàkùkà ó ti gbà yóò ti gbà lára rẹ̀ ìkàkùkà kò ní gbọ́dọ̀ mọ́kà. Ètò àwa kà ń bó ṣe wá ṣe bí àjọ tí òfin ní ba àlámàrí rẹ̀ jẹ́ ó kù sí ọ lọ́wọ́. Èyí Ọlọ́run fún àfáà ṣe yìí, Ọlọ́run má ṣe láṣẹ mọ́ o.
Ọlọ́mọ ṣe láti mọ̀.
Yẹ tó ṣe pípọ̀ pípọ̀.
Yẹ tó ṣe púpọ̀ púpọ̀ sí i.
Àlùmájìrì là wa. Ọba ti orúkọ mi ó ti rí àlè sínú bẹ́ẹ̀. Àlùmájìrì òun là wa.
Àwọn bìlá.
Àmọ́ sẹ́ rí wọn là yẹ lọ́kọ́lẹ̀ ká tó fọwọ́ kó mi. Ọlọ́run ti sá lọ sì ti gbàdúrà wa. Lọ́run bá fẹ́ gbàdúrà yẹn yóò wá nàró àwọn ọmọ rẹ, yóò nàró àwọn àbúrò rẹ. Ìwọ kàn máa sọ láàbí ọ̀tẹ́ ìdè kí n tún máa náwó. Ọ̀tún nìdí máa náwó mọ́ ọ̀tẹ́ ti wà ń bẹ̀. Àbí máa náwó. Àwọn ti rà fà. Ní àbá ṣe ní lórí ìyẹn dúpẹ́ ni. Àtìgbà ọ̀rọ̀ mufti àtìgbà àdìsá délẹ̀ mo rí orin wọn láì ni o.
Afáwọ́dà pé Dr. Mutudin lọ́sẹ̀lẹ̀ ẹ̀ sí mi lé WhatsApp, abẹ́rẹ́ kásẹ̀lẹ̀ sí mi lé WhatsApp, mo tún fi rí i lágbà àwọn èmi àfa àpàdé àfa kan ti tẹ̀ fọlọ́, nítorí ẹlòmíì máa ń jẹ̀bi sọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n ń gbìjà àwọn ìyìn mẹ́rin kankan ní wọn fa. Ara kan máa ń gbà wọn ta náà níbi àwọn ó tún pọ̀ ju wàhálà yìí pọ̀ ju, wọ́n máa ń pè àwọn gbó wọn ni wọ́n tó gbà ní ara wọn kálukú ṣe tiẹ̀ fọlọ́ ní kọ́lọ́wọ́ sọ wọn lẹ́sàn-án rẹ̀. Àwọn gbàtọ́ lọ ń bọ̀ pọ̀tú tí ò ní wá lérí àṣeyọrí mímọ́, àṣeyọrí mímọ́ táà ló sì ní tá ń jẹ lẹ́yìn mọ́, àní tá ń tà lẹ́yìn mọ́, òun ní tí wọ́n torí ẹ̀kọ́ wa lẹ́yìn mọ́.